To also be careful about those things. That is why one of the things, the emotionally and psychological readiness, òun náà sọ ṣẹ́ẹ̀rì mà ọmọ ọba àpè 30 years obìnrin tí ò bá wà emotional marriage, ó dàgbà léwu. Nítorí náà ló yẹ pé gbà mí tí Yorùbá bá ń sọ̀rọ̀, mi ò ń dispute ọ̀rọ̀ wọn. Tó bá ní ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ ni sáà máa ẹ̀kọ́ gidi ni o. Let me give you in this perspective. Daddy wa àti mummy wa yìí, daddy wa, orí pátákó ni wọ́n ti ń jẹun lé wọn. Mummy wa, olóyìnbó làwọn, wọ́n máa set dining, gbogbo everybody máa dé, wọ́n máa gbé oúnjẹ, wọ́n máa gbé cooler, wọ́n máa bù. Daddy bá dé, wọ́n ọ̀rùn tí ìwà readiness o, ó bá gbóúnjẹ fún daddy, bàbá kan jókòó lórí rug tiẹ̀, ó kàn ń lo àmàlà lọ. Ẹ wo adi wàhálà o, akọ pé ah, daddy wàhálà abúlé wo lẹ́yìn ẹ jẹ́ lè jẹ́ ká jẹun lórí dining. And that is why that foundation and preparation is very very. I went to one seminar tí a bá mọ, mo ti gbàgbé ọkọ ọgbẹ́ni, ó fẹ́ jáde fún gómìnà láyé ìgbà yẹn, ó máa ń ṣe Christian film, Báṣọ̀run kiri kan pọ̀, mo ti gbàgbé tí máa rántí. Anglican Communion organize my seminar yẹn. He said one thing which most of the time mo máa ń sọ fún yàn pé àwọn nǹkan kéékèèké ní ìgbà tá a bá fẹ́ gbé ìyàwó àbí tá a bá fẹ́ lọ ilé ọkọ tá à ń wò, ó máa ń jẹ́ àwọn nǹkan tó máa ń fa ìdènà àti wàhálà nínú ìgbéyàwó wa. Èmi búrò àpẹẹrẹ tí mo ṣe ó pẹ̀lú àpẹẹrẹ tó ṣe. Èjì, ó ní lọ́dọ̀ títí wọn, ó ní òun àti àwọn nǹkan kan máa ń jà máa táwọn máa rè, kí ló dé máa ń fà á? Ó ní torí pé òun ò ń wẹ̀ lálẹ́. Ó ní tó o bá fẹ́ súnmọ́ ẹ̀ ní no no. Olùwà ò pa kí ni nonsense ẹ ṣé nílé ìtàwọn tó yẹ pé káwọn tó rí omi pọn, so omi táwọn fi wẹ̀ làwọn máa fi lọ toilet, òun àti wàá máa wẹ̀ lálẹ́, òun ò ráyè wúwẹ̀ lálẹ́. Ó ní but later òun láti bẹ̀rẹ̀ sí adapt. It's a simple truth. It's a simple truth. But some of us don't understand. So àwọn nǹkan kéékèèké yìí, when we are doing preparation for marriage, we need to also consider it. Spiritual and cultural readiness. Hello. Nítorí pé mo sọ wípé wọn daddy wa sọ wípé má tẹ̀lé ti tèmi o, jọ̀ọ́ má tẹ̀lé ti tèmi o. Nǹkan tó ṣiṣẹ́ fún Táyé ó lè má ṣiṣẹ́ fún Kẹ́hìndé o, nítorí pé èmi ní ibi tí mo máa inú yàrá mi bìkan wà bíi pẹpẹ ni ìyàwó máa wò mí ò ṣoògùn o. To be honest with you, I can always say mi ò mọ ibi tó ń pè nílé babaláwo tí má ti rí ẹ pé o ti mú dúdú. Because when I was growing up, I grew up nílé ìyá àjọ. Ìyá àjọ ni grandma mi. So the only thing grandpa mi dẹ̀ máa sọ kankan á ní nílùú wa, school ẹ̀hẹ́n bọ́n ṣe kọ́ church, church lélẹ̀, school wà sálẹ̀ báyìí, igbó òrò wà báyìí, igbó kan máa pè ní igbó ààyè yẹn wà báyìí. So grandpa mi wá dúró, tàbá ti jáde, tàbá jáde lé wa, ibi by face church, ibi by face school, ibi by igbó òrò, ibi by igbó ààyè. Grandpa mi wá sọ kankan, ẹ̀wọ̀n mọ̀ wò kí n bá dàgbà kí n bá kú, ìbè àti ìbè orí tiwọn o. That means pé school àti church nìkan nìkan tí mo mọ̀ tó jẹ́ titi yín tẹ gbọ́dọ̀ make sure pé kò kú. So ó wà easier fún mi tí n bá lọ church ńgbà mi, ó máa ń dàbí pé gbogbo ọ̀rọ̀ tó ti sọ ní ṣọ́ọ̀ṣì yẹn mi ò gbọ́ rí. It's not because of anything. Kò dẹ̀ sí church tèmi ń lọ àfi church tí n bá ti rí pé tí n bá lọ mi ò feel comfortable. Tí n bá lọ lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀kejì mi ò ní bá yín lọ. O bá invite mi dọ̀la, àwọn yẹn máa wà surprise.
Ní ìgbà tí ọmọ mi tó ṣe fídíò tí mo post ẹ̀, a lot of people ló kọ́ ló bá bẹ̀rẹ̀ sí chat mi, ah, gbà ló bẹ̀rẹ̀ sí lọ sí anes tó ti lọ sẹ̀lẹ́ ni tó ti ṣe kiri ni. Mo kàn ń rẹ́rìn ni. Iṣẹ́ tí mò ń ṣe, kò síbi tí mi ò lọ. The only problem ni pé mo ti lọ àwọn tó fẹ́ ṣe ifá àti lọ bá wọn sọ̀rọ̀. The only thing ni pé tẹ bá sọ pé ẹ pa nǹkan kan, màá gbà lọ́wọ́ yín, ṣùgbọ́n ibẹ̀ ẹ̀kọ́ ni màá ti jẹ́. Tí n bá ń lọ, tí n bá rẹ́ni tí mo fẹ́ pé kíní yìí, nǹkan báyìí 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 ni o ṣò máa jẹ́, tó bá ló máa jẹ́, no problem. Olúwa náà sọ ní pé ẹ má ṣe kọ ìpéjọpọ̀ ara yín sílẹ̀. So ìpéjọpọ̀ tó ń sọ yẹn, ó ní ìpéjọpọ̀ o. Most times, àwọn nǹkan tí ọkùnrin bá ń ṣe kẹ́ ẹ tó má rí, àwọn obìnrin ọ̀pọ̀ ọgbà la máa ń ṣe mistake yẹn pé a lè change ẹ̀, àwọn máa change bá má rí ẹ̀. Mo yìí, there is a lady tó wá fún counseling office mi. Fortunately, ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló sọ fún mi. Mo wá dictate pé ẹ̀gbọ́n ẹ̀ dictate pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, boyfriend tọ́mọ̀ ọmọ tó ń ṣe kinní nígbà tó ń ṣe tó ń school kinní kan kinní kan, wọ́n wá rí lórí status pé bọ̀bọ̀ yẹn mu kinní kan tó máa kò ṣe pé o cannabis, mo mọ nǹkan tó ń pè, wọ́n ṣáà ń pè, wọ́n ṣáà máa ń pè é, ó máa ń tírín báyìí, kò dàbí gbó, wọ́n náà máa fi ń reason ni. Nǹkan tó sọ fún ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn pé à kò ń ṣe gbó o, pé boyfriend ń fi máa ń reason ni. Ẹ́ ẹ̀hẹ́n lá ẹ̀hẹ́n ó ló fi máa ń reason ni. Èmi wá wò pé ó ń reason, ẹ̀hẹ́n ṣéèyàn fi eruku ń reason lọ́wọ́ tá a wà yìí ni? To be honest with you, sìgá mo fàárí o. Hello, see, mo máa ń sọ̀kan fún yàn pé tó bá wà nínú ayé nígbà kan, tó bá decide láti filẹ̀, ọmọ gbàgbé o. To be honest with you, but I decide to like, kí ni nǹkan tá à ń rí? À ń fa eruku, kí ló ṣe fún wa? The only thing tí mi bá yàn ní igbó, no, but sìgá, but fúnra mi náà, even ọtí, fúnra mi mo kúrò ní díẹ̀. At least mo ti ń lo bí i 2-3 years nísìnyí tí mo mọtí, kò dẹ̀ ṣe nǹkan kan fún mi. Mi ò discourage pé tó o bá bá ẹ lára mu máa mú o, kò bí èmi lára mu ni. Àyìnbóyè àwọn èèyàn tó ti sọ pé ah, mi ò dẹ̀ mutí mọ́, àwọn kò ṣe dandan, ẹ má bá mi ṣọ̀rẹ́ bọ́ mú yìí máa pè wọ́n bí abi last 2 weeks, èmi mo yìí sanwó ọtí wọn. Àìjọ jókòó, mo mu mọ́ọ̀tì mi, mo mu omi tí mo mu, mo lè jẹ pepper soup, wọ́n dẹ̀ mu ọtí wọn, wọ́n dẹ̀ sanwó ẹ̀. Àwọn ní chairman, chairman ó mú kankan mọ́, ó bẹ̀yìn lára mu, ẹ máa mú nǹkan tí ò bá mi lára mu mọ́. The same thing lọ̀rọ̀ gbéyàwó. Ọ̀rẹ́ mi ó fẹ́ onímọ́tò, ó ní jeep, ó ní kinní, tí ò bá jẹ́ àyànmọ́ títí ẹ, oní jeep á nà ẹ bíi. And one of the problem, we will get there. So we must be sure ready. Wọ́n sọ fún ẹ lóòótọ́ wípé bọ̀dá Táfíìkì ní ọkọ rẹ, wọ́n fún ẹ kan ti wá ojú Ọlọ́run. But problem wa, our young ones nowadays, a ti wà so lazy. Nígbà tí bọ̀dá àná sọ pé lazy Nigerian youth, ìrọ̀kọ́ bá ti wà so lazy láti fúnra wa wọlú Olúwa, ká wo ojú Ọlọ́run pé lóòótọ́ bọ̀dá tí wọ́n sọ yìí, Olúwa, tó bá jẹ́ tèmi ni, fi hàn mí. Tá bá sọ pé àwẹ̀ yá ń gbà mí, ẹlòmíì ò lè gbà àwẹ̀ mọ́. Èmi health-wise, mi ò lè gbà di pé ẹ gbà kínní, but kò tí ì sí. When we first marry, date of birth mi, I was born on Monday. Every Monday, èmi àti ìyàwó mi a gbọ́dọ̀ gbàwẹ̀. Bọ̀ ọ̀lẹ lèmi, ìyàwó mi strong, wọ́n máa ní "Mm-mm, ẹ gbàgbé." Ẹ mọ̀ pé obìnrin náà Lẹ́ńdílé mú ẹ mo no ẹ vice versa bọ́ ṣẹ́ mọ̀ ẹ má sọ títí yín nítorí pé ẹ̀yin gba iṣẹ́ Olúwa sà ẹ sà. Ṣé èmi tí mo wá sọ́dọ̀ yín sìn, tí n bá tún mú mọ́tò mi, mo ń lọ ṣiṣẹ́ mi, kò sí no, naturally ó máa ń rí bẹ́ẹ̀. But tó bá di pé ká gbàdúrà, òun náà mọ̀ o. If I'm ready, 2, 3, 4 hours, I'm still praying, not stopping. Ẹ jẹ́ ní wá yà yín lẹ́nu. For some of us that also want to say I'm married to another religion, ẹ jẹ́ wà careful. Màá sọ nínú, ẹ jẹ́ ká wà careful pé kéèyàn má marry another religion, another tribe, another whatever. I'm not the part of it. But when you are getting married to another religion, most especially obìnrin tó fẹ́ lọ fẹ́ Muslim, in your preparation for marriage, ẹ ti sọ dáadáa o. Sir, ma, ó wà easier fún ọkùnrin tó lọ fún obìnrin mùsùlùmí ju obìnrin tó lọ fẹ́ ọkùnrin mùsùlùmí o, most especially tí ìdílé wọn bá jẹ́ ìdílé tó yẹ pé tọ́jú ìdílé, ó máa difficult o láti change o. When we are doing this our preparation and foundation, ẹ jẹ́ ká tún wo ẹ̀ náà dá. It's also part of the religion. Àwọn mummy wa láyé gbà yẹn, ayé gbà yẹn ó yìí dá o, because ẹ̀gbọ́n ìyá mi mùsùlùmí náà fẹ́, gbogbo àwọn ọmọ wọn ṣọ́ọ̀ṣì ni wọ́n ń lọ, but gbogbo wọn ló ní orúkọ mùsùlùmí. Gbogbo wọn dẹ̀ ní pé tíjọ́ iléyá bá dé, gbogbo tó wà Nàìjíríà, wọ́n á dé Ìjẹ̀bú Òde láti ṣe iléyá. Wọ́n máa lọ bá popsi wọn sọ pé dandan dandan ẹ gbọ́dọ̀ lọ mọ́ṣáláṣí lọ kírun. Tó wà ìṣe à. Ìyàwó tí mo fẹ́ sílé, Rashidatu lórúkọ ẹ̀, ṣùgbọ́n fúnra ẹ̀ ló lọ ṣe ìsàmì tó change ẹ̀sìn Rachel, nítorí pé èmi as at now, Quran àti àgé ẹ̀ ó wà bí kan nínú yàrá mi. Mi ò ní kó dànù o, but my own is that Kìrìsìtẹ́nì làwọn ọmọ mi. Tí wọ́n máa fẹ́ ìjọ léyà, mo máa ń lọ sọ́dọ̀ popsi ẹ̀. Ìgbà míì tí máa ra nǹkan sẹ́yìn mọ́tò tó yẹ pé a máa. So a ní láti understand. It's also part of what we need to understand when we are preparing and setting that foundation as a woman. So we also need to look at self-awareness. Now understand, mo ti sọ yẹn. Communication skill. Hello. Assumption máa ń pa wájú nínú ìgbéyàwó. Then most of the times, a lè jókòó bára wa sọ̀rọ̀. Mummy, daddy, bóyá nítorí ìrírí tí mo ti rí lẹ́nu iṣẹ́ tí mo ń ṣe, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣé èèyàn lè sọ pé wàhálà wà nílé Ọlọ́run? Ṣé a lè sọ bẹ́ẹ̀? Máa fẹ́ sọ pé wàhálà wà o lórí ọ̀rọ̀ ìgbéyàwó o, tí a bá bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. That's why I choose this topic. But even àwa tá a ti marry gan, ká padà lọ, ká lọ trace ẹ̀, ká lọ wò ó, because àwọn nǹkan kéékèèké tó máa ń fàjà inú ìgbéyàwó náà, nítorí pé ìpìlẹ̀ yẹn, a the foundation yẹn, ká tó bẹ̀rẹ̀ sí gbé block lé lórí ni o. Boyfriend tó o ní, fiancé ẹ tó o ní, tó yẹ pé gbà tẹ̀ ń courtship, you cannot have a single conversation. Ó ti ń jókòó pẹ́ sọ̀rọ̀ 30 minutes, ó ti ń di problem. Ó ti ń pè ẹ́ one minute lórí fóònù, ó ti ń di problem.
Ó wá ń sọ pé à manage ẹ̀. Ẹ já wò dáadáa o, because communication is key in marriage. Sir, ma, communication is key. Even àwọn bàbá wa tó ń celebrate 30 years, 40 years, ẹ bèrè lọ́wọ́ wọn, kí ló fàjà jù? Communication ni. I have a policy, òun ló máa ń fàjà jù láàrin mi àti ìyàwó mi. Kí ni? Kò sí bí mo ṣe lè travel tó, tí mo bá máa sùn ní ilé mi, tí mo bá mọ̀ pé mo yìí ń bọ̀ ní ilé mi sùn, kò sí bẹ́ẹ̀ ṣe lè bá mi ṣe o. Ẹ bá fún mi gbogbo oúnjẹ ilé ayé yìí, máa jẹ oúnjẹ ìyàwó mi lálẹ́ yẹn. Ìbáàjì kí n 10 o'clock kí n wá sùn, kí n bẹ̀rẹ̀ sí rìn kiri inú ilé, kí n sùn ní kó ṣe by force o, ó mú dáadáa. Ṣùgbọ́n òun gbà mí àti assume ẹni àmọ́ pé àwọn obìnrin then ṣe rí ẹ̀yin daddy wa, tóbìnrin bá ti ń di bí 40 years and above, they tend to reduce some of the activities they do. Wọn ò fi ṣèkà ní o, study have given us. So yẹn ni mo ṣe bá àìdá mọ́ mi pé ó dáa kóbìnrin tètè máa rí. Tóbìnrin bá ti ń pé 40 years, báyìí pé obìnrin tó ń ṣe oúnjẹ tó máa ṣáà ṣe báyìí, tó bá yá, daddy wa, ẹ̀ dẹ̀ jẹ́ ká manage, kò fi ṣèkà, but the power is reducing. So I try to understand those things. Ó ní nǹkan kan tí mi ò mọ̀ bí ó wà ní kinní. So please, it's also compulsory for us to have premarital counseling. Ìyẹn la fi máa ń sọ fún àwọn olùṣọ́ wa, àwọn èèyàn Ọlọ́run tí wọ́n bá wa ń ṣe marriage counseling fún àwọn ọ̀dọ́ wa tó fẹ́ marry, pé wọ́n ní láti máa wà careful. Ẹ má bínú, apology to olùṣọ́. Mo ní ọ̀rẹ́ mi kan, Èrèlé ló ń gbé, bájọ́ lọ school ni. Ọ̀rẹ́bìnrin mi ni, girlfriend mi nígbà tí mo wà school. However, mo yẹra fún nígbà tá a fẹ́ lọ sáré, nítorí kí ni? She was a virgin where as at nígbà tá a fẹ́ change tá a fẹ́ lọ serve, and I felt that, ah, èmi kẹ̀dẹ̀rẹ̀, ẹ má bínú o, iṣẹ́ tí máa ń ṣe máa ń sọ̀sọ̀kúsọ gan-an bọ́, nítorí àwọn àlẹ́ Ọlọ́run mi ò ṣe sọ̀sọ̀kúsọ. Ọmọọṣẹ́ mi mọ̀ mi, a máa ń sọ HIV AIDS, contraceptives, family plan, sọ̀sọ̀kúsọ pọ̀ pọ̀. Mi ò ní sun church, màmá kóra mi níjà nù, ẹ má bínú. So but mo máa ń kọ̀kọ́ nǹkan tí mo yẹ ìtìjú ní ayé mi kó bù fún ẹ àdàbí tí o bá, you cannot, because èmi ò ní ṣèṣe àdàbí o. So kí ni yẹn máa ń bà mí lẹ́rù láti sọ pé disvirgin obìnrin tó ò ní anything fún. Ìyẹn ni mo ṣe máa ń sọ fún àwọn ọkùnrin, some of us a ti kọsẹ̀ nípa ìbìkítà. O ò mọ májẹ̀mú tó ọmọbìnrin yẹn dá pẹ̀lú Ọlọ́run. O wá wò pé o lọ bóbu ọmọ ọlọ́mọ ẹ ṣe bóun ló fún mi ṣe, ó fún ẹ ṣe nítorí o bóbu ẹ. So most times, even from my kékeré mi, mo ti máa ń pé virgin, mo fẹ́ this virgin mbà. But when she went to service, nípa problem tó ní, she got this virgin by a corps member that does not appreciate it. When she told me, ó dùn mí, èmi àti ẹ̀ jà for like one year. But this is the person mo like because ó wà very very active. Àwọn méjì nìyá wọn bí, so ìyá ẹ̀ bí bàbá ẹ̀, òun nìkan ní bàbá ìyá ẹ̀ bí sọ́dọ̀ bàbá ẹ̀. The other person náà bàbá mi, but òun ni first born. Ó dẹ̀ wà active, ó dẹ̀ academically ó good. So ó ń ṣiṣẹ́ ní ibìkan ní Oǹdó ní Rèlè. Inú kan bí mi ni pé òun lè rọ ọkọ ń bẹ̀ yẹn títí lẹ́kùn máa bí. Fortunately, ó wá sọ́dọ̀ mi, so ó stay nílé wa for like 2, 3 months. Ó wá lọ sí Èkó lọ́dọ̀ àwọn cousin ẹ̀ kan. So ó wá meet bọ̀bọ̀ yẹn, ó mú bọ̀bọ̀ yẹn wá sọ́dọ̀ mi. Ibi tí mo fẹ́ lọ, màá sọ fún wa pàtó mú bọ̀bọ̀ yẹn wá. Èmi àti bọ̀bọ̀ yẹn gba ẹ̀, mo yìí wà nínú ayé, mo yìí mú ìgò. Èmi àti bọ̀bọ̀ yẹn wá jáde, àwa lọ ṣe fàájì.
Ọgbà tí mo engage bọ̀bọ̀ yẹn ní some conversation, ọkàn mi sọ wípé it's not the right man fún ọ̀rẹ́ mi yẹn, ṣùgbọ́n mi ò mọ bí mo ṣe fẹ́ sọ fún un. Kí ló ṣẹlẹ̀ tí mo sọ pé mi ò mọ bí mo ṣe fẹ́ sọ fún un? Wọ́n ti lọ sí church tí wọ́n sọ fún pé the right person ni fún tó ti sọ fún mi. Èmi kàn ní mo ní láti rí bọ̀bọ̀ yẹn, but mi ò wà convinced pé that guy does not have anything tí wọ́n lè fẹ́ra. Mummy wa ṣe wedding Ìbàdàn, after one year wedding yẹn collapse. Mo dé sunkún. Ọmọ, sorry, ṣé kò sọ ara Iléṣà bí? Iléṣà, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí o. Kò sí bí ọmọ Iléṣà ọkùnrin bó ṣe máa fẹ́ anybody tó ayé lọ fẹ́yàwó lé wọn. Pé kò tí fọmọ Iléṣà yọ ayé fẹ́yàwó, nǹkan tó fa wàhálà fún nìyẹn. Ọmọ Iléṣà bọ̀bọ̀ yẹn, ìyá ẹ̀ wá gbógun, ó wá di pé ṣé pé tí ní lady kan tó yẹ kó fẹ́ ọmọ Iléṣà tí ò dẹ̀ open up ẹni yìí, ṣé mo ṣó pè yí àgàn. The wedding collapse. I was crying inside me pé kí ló dé? Because that time wọ́n wò pé dàrú bọ́ wọ́n pé ẹni tó yẹ pé mi náà mo pẹ̀lẹ́ tó ń gbàdúrà kó lè rí ọkọ tó wá mú ọkọ wá, kí wọ́n á jẹ́ pé màá sọ pé ó ò lè fẹ́. Ìyẹn la ṣe ní láti wà careful àti àjẹ́ àgbàlagbà tí wọ́n máa wá ń bá láti bá sọ̀rọ̀ lórí ọkọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we also need to also find out. That's why pé ayé àtijọ́, nǹkan táwọn daddy wa, àwọn òbí yẹn, wọ́n á kọ́kọ́ lọ béèrè, wọ́n á lọ wo ìdílé yẹn, báwọn náà ṣe ń ṣe, ṣé kò ṣe pé wọ́n ń kọ́kọ́ lé wọn, ṣé kò ṣe pé wọ́n ń kọ́yàwó lé wọn, kí ni wọ́n lọ béèrè history. Ṣùgbọ́n à ń ṣe yẹn mọ́ ń sìn tó bá ṣàtìmú wálé, ṣèbí wọ́n lórí ọ̀rùn òun nìkan kọ́ lórí ọ̀rùn o, because tí wàhálà yẹn bá dé, wọ́n náà rí o. And that's why pé most of the people, wọ́n nọra wọn pa, wọ́n ṣe kí nínú ilé, nínú marriage, àwọn nǹkan tó fà á nìyẹn. Then before I go further, I also need to share one thing. I didn't put it here, but I just remember now. It's a medical term. Medically, a máa yan wọn pọ̀ gbà la máa ń ṣe mistake yẹn. Some of us don't know our genotype. Àmọ́ medical history wa, àwa lọ fẹ́ yàwó. Ẹ wo, Ọlọ́run á bí wa o. Tá a bá bí ọmọ SS tó bá kú, Ọlọ́run á béèrè lọ́wọ́ wa o, because ó ti àyẹ̀wò ti fi hàn yín pé AS, the best bet tó lè fẹ́ ni AA. Tó fẹ́ AS, kò sí kò sí, SS ń bọ̀. Bọ́ àìgbọ̀rọ̀ wa, mo love ẹ̀, mo sọ fún ọkọ, ó ti kọjá mo love ẹ o. Tó bá love ẹ lóòótọ́, I have one thing. Nígbà tí mo wà tí mo yìí ṣe jẹ́ bachelor, tí n bá love ẹ, ẹ má bínú pé mo sọ pé kẹ́ ẹ máa wò pé, ah, girlfriend mélòó ni bọ̀bọ̀ ìtì ẹ̀ ní kó tó marry. Ìgbà tí mo wà náà, see, we are talking reality here. Ẹ má yẹ ká máa parọ́ tanra wa. Èmi, when I speak with people, whether church, whether where, I always share my life experience. Mo lé díẹ̀ nígbà tí mo wà kékeré. Obìnrin gbàgbé, kí ló ń ṣe àwọn abẹ́ sọ̀rọ̀ bó ń gbà tó dìgbà kan, I need to now sit down and say, is that the right thing to do? So we need to be very careful. So medically, you are AA, yes, good for you, but wọ́n ti mọ̀ AS, ó wá lọ ẹ, mo love ẹ, she is sugar in my tea, she is my life, mi ò lè filẹ̀, kò sẹ́ni tó lè yà wá. Láyé bá dé, áyà yín o. Nígbà tó bá ń san medical bill lọ́sọ̀ọ̀sẹ̀, tó fẹ́ ní kú, tó fọ̀lá dìde, ọmọ náà ẹ̀ tún fún ní wàhálà, because there is no way as an SS. My dad lose two because popsi mi níyàwó tó pọ̀. Wọn níbi àwọn náà try láyé ìgbà yẹn, mọ̀ pé ẹ tó bá ti bọ́ ṣe níyàwó tó náà ṣe máa ń ṣe, ah, bàbá olówó, ìwọ lọ try ẹ̀ nísìn, àmọ́ bó ṣe ń lọ. Gàrí ṣe àmọ́ iye tó jẹ́ náà ẹ̀hẹ́n.
Owó school gbà tí mo ń calculate owó school àwọn ọmọ primary school, mo gbà owó tí mo fi jáde university ni mo fẹ́ san fún ọmọ primary three. Gbà tọmọ mi kan san 113,000, mo ní àà ẹ kò ṣeé bèrè ní school ọ̀pẹ́ jọ kí lẹ̀ ń kọ́. But that situation we find ourselves, so we need to be realistic in anything we do. So medically, ṣé rí àwọn tó dẹ̀ wọ́pọ̀ sí jù ẹ ṣàmọ́ àwa tí a believe pé ẹ wo Ọlọ́run máa gbọ́, ẹ má yẹn kọ́ lọ, Ọlọ́run máa gbọ́ lóòótọ́ o, but let's get to know our genotype. And tá a bá fẹ́ ṣe genotype, let's go to government accredited hospital. Let me give you the reason why I said that. Ìyàwó mi, O positive ló máa ń pè blood group ẹ̀. It was when we have the first pregnancy, because I lose oyún kan, but first pregnancy la mọ̀ pé ìyàwó mi is AB negative. Bẹ́ẹ̀ni, AB negative. So tó bá ti bímọ, mo ní injection kan tí mo máa ń rà, mi ì tẹ́ mọ ẹ tọ́ra mọ́ sí bọ̀bá yẹn. Tó bá lóyún gan, tóyún bá wálẹ̀, mo gbọ́dọ̀ ra injection yẹn, ó gbọ́dọ̀ gbà. That time RhoGAM injection is around 45,000 ni mo rà last. Ó dẹ̀ gbọ́dọ̀ gbà within 72 hours. So ọ̀pọ̀ ìgbà ní àwa tí ajóbìnrin láàmọ́ blood group wa, láàmọ́ genotype wa, àwọn ọkọ yẹn máa ń ṣe àkóbá. If not for nurse yẹn, a matron ní health center ni wọ́n ti detect pé she is AB negative. Láti gbà tó dẹ̀ ti ṣe kíní gẹ̀rẹ̀ O positive, ẹ mọ̀ ẹ̀ test tó máa ṣe school máa yẹn gbà tó fẹ́ wọ university tó máa ní kọ́ lọ ṣe ni wọ́n ti gbélé lọ́wọ́ O positive, ká tó wá mọ̀ pé it is she is AB negative. So please, máa jẹ́ ká fi yẹn sọ́wọ́ òsì. Tó o bá mọ blood group ẹ, tó o mọ genotype ẹ, tètè lọ mọ̀ o. Most especially àwa tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry, it is very important. Ṣé ẹ mọ̀ pé some churches now, wọ́n máa fúnra wọn sọ bí tó máa ti lọ ṣe pé kò lọ mú wa. Àwọn churches kan náà ti ń ṣe é sìn, wàá ṣe genotype, wàá ṣe kí ló kọ ẹ, blood group, wàá ṣe HIV test, wàá wá mú wa. Wọ́n máa sọ bí tó máa ti lọ ṣe ni o, kò ń ṣe pé máa kọ́ lọ ṣe máa lọ mú wa. There is a reason, because tá a bá wo percentage tó pọ̀ jù ní àwọn ìgbéyàwó tó forí ṣọpọ́n jù, àwọn ìgbéyàwó tó wá láti inú ṣọ́ọ̀ṣì pọ̀ ń bẹ́ẹ̀. Àwọn alàgbà náà dẹ̀ ti wá rí i pé báwo la ṣe máa sọ pé aṣọ wa pọ̀ nílé ìjọsìn, ká wá sọ pé ibẹ̀ náà láti ṣe kíni. Nígbà tá a sọ pé nígbà tí àwọn méjì bá fi ohùn ṣe ọ̀kan, wọn yóò di kíni? Ọ̀kan. Nígbà tó wá di ọ̀kan, tó wá dé ta, tó wá lọ di méjì, ṣe mọ̀ pé tá a bá tètè wá nǹkan ṣe sínú ilé Ọlọ́run, because ó ti wá ń di bí ìsọlẹ́nu fún wa, fún àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, pé ọ̀ má dá wọn lóhùn. So those are the things ẹ bá àwọn churches mi ṣe gbé ìgbésẹ̀ yẹn for them to know the genotype, the blood group, then the HIV status. Nípa HIV test ẹ jẹ́ kí n sọ story kan fún yín, because it's some of the things we do in our office. Ọ̀rẹ́ mi kan, ó ní girlfriend, ó ṣẹ̀ṣẹ̀ meet girlfriend yẹn. Èmi ò mọ bí tó ti pàdé, but fortunately mo wá rí wọn papọ̀. Meanwhile, lady yẹn ó wà HIV positive, because some of them we also work with them. Ẹ má worry, bí ẹjọ́ tó bá ti invite mi, màá mú kan dání wá. Adẹ́bà yín sọ̀rọ̀, tó bá wá ṣe tán, tó bá jókòó sáàrin yín, tó bá wá fẹ́ tó wá jáde wá sọ fún yín pé òun wà positive, ẹ pariwo ni àbí kẹ́ ẹ sá lọ. Ajáde o, I have them. Yes, I have them. Ajáde and they will talk to you. Yeah, I have a friend gan. Ta ló fàyín ṣọ́ọ̀ṣì yìí, sorry to say, ẹ gbàgbé. Tẹ bá rí tó bá dúró, wọn ò tí bọ́kùnrin náà dáa. Ọ̀ gbá, and she's positive. But because we work with them, we also do programs, and that's why we know some of them. So òun àti ọkùnrin mi ò mọ bí tán ti meet, but it's against the etiquette of my work kí n mọ status yín, kí n sọ fẹ́ni kejì yín láyé.
Láyé, it is against etiquette of the work mo ń ṣe. Even kan tó jẹ́ pé àbúrò mi ló fẹ́ fẹ́, I must not, because tó bá sue mi, ọlọ́pàá gbé mi o. The only thing I can do, which I did, was to call her. "Sit down, madam. You know this person is my friend. Yes. Ṣé o ti disclose status ẹ? Because tó o bá disclose status ẹ, tó bá yẹ pé lára ẹ ló ti kó, personally I will sue you." Ó dẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe, because it's also against the etiquette for them to be positive and go and meet negative man to spread the virus. Fortunately, ó sọ fún bọ̀bọ̀ yẹn, ó da ìrìn àjò wọn rú, wọn ti kọ̀kọ́ dàrú. Bọ̀bọ̀ yẹn wá ṣépè fún mi. Kò sí èpè tó lè kí ni wọn náà bá ká, kí ló ń bá ká? So most of the time we need to also be careful about that. Then I want to go to financial preparation. Kò sówó lọ́wọ́, o ò níṣẹ́ lápá, ó wá rọ pé orí bọ̀bọ̀ kan ọmọ àwọn ló máa gbé bùkátà ẹ̀. Láyé tá a wà yìí, ìyà jẹ orí ọlọ́ta ẹ̀ o. I have to be sincere with us. Àwọn ọmọ mi wa nọ́mbà wa fi nọ́mbà fọ ọkọ wọn forí tì láyé ìgbà yẹn. Madam, kò sí forí tì mọ́ sí o. Kò ṣe pé kò sí, ṣùgbọ́n you must be able to have something you are doing. Ẹ lọ wo kankan. Ẹ má bínú pé mo ń sọ trick àwọn ọkùnrin fún yín, but seminar, we have to say it. Go and look for obìnrin tó bá níṣẹ́ lọ́wọ́, the way tí ọkùnrin ṣe máa ń cherish wọn. Kò ṣe pé pé lọ́wọ́ rẹ̀ kí ni pé òun tó bùkátà. We are not liability. As long as you are a liability to a man or to anybody tó fẹ́ marry, you have gotten to like put zero mark on yourself. Anything you can do láti máa mówó wá, please. Ẹ ti ẹ sọ kọ oṣù ní o, legally, legal business that you can do. Mo mọ̀ pé gbà mí, mo ti lọ seminar tí mo sọ̀rọ̀ pé má lọ ṣe yahoo, táwọn èèyàn wò pé, "Ah, bọ̀bọ̀ yìí, nǹkan tí mo ṣe rí ni." Ẹ máa wò pé bọ̀bọ̀ yìí ó ti yọ̀daràn gan o. Ayé ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo láwọn ẹ̀gbọ́n ní US, àǹtí yẹn ti já sí wọn láyé ìgbà sábà cafe. Tẹ bá dé Abẹ́òkúta, cafe kan wà tó ń pè Microdot, ẹ̀gbọ́n mi kan lónìí nígbà tí mo wà lójèrè. Ìyẹn làwọn èèyàn ṣe túmọ̀ pé lẹ́yìn ìgbà tí bá kúrò ní ọ́fíìsì yẹn, màá tún lọ síbẹ̀ yẹn. Ìgbà mi, a máa ṣe overnight, a máa ń ṣiṣẹ́ mọ́jú overnight, a máa ra time. Àǹtí yìí, ṣé ẹ ti ṣe yahoo kékeré ṣá tó wọ́n ti mọ gbogbo nǹkan tá a máa ń ṣe. A máa ra time ẹ tó bá ti ra time, a máa jókòó, máa fún system wà login sí, ó ti ní time tó máa lò. Èmi àti ẹ̀gbọ́n mi ẹ̀ tó ń tẹ̀lé mi, Jack Collins, Lakers Collins lèmi, wọ́n mọ̀ wá dáadáa ní immigration Abẹ́òkúta. Tàbá ti lè fi àpá yẹn sí, wọ́n á gbé ọjà yẹn wá láti lóyìnbó, wọn bí wọ́n dá bọ́. Èmi ò ṣe olóògùn bọ́. Ìjọ kan ni mo jókòó, mo lọ sẹ́kọ̀ọ́, mo lọ ṣe IT. Ẹni tó bá mọ Àjáwọ̀ Estate láǹtóní dáadáa, ilé àwọn yahoo ni. Àní tó yẹ pé bàbá, ìyá, ọmọ yahoo ni wọ́n láyé ìgbà yẹn. So nínú estate yẹn lẹ̀gbọ́n mi ń gbé. Nǹkan kan tí mo dẹ̀ máa ń gbàdúrà ẹ́ fọlọ́run ni pé nǹkan tó bá sọ wípé ah, wọ́n tí wọ́n sẹ̀ wọ́n wá bail ẹ̀, kọ́lọ́ má jẹ́ kí n rí i. So ìgbà tí mo dẹ̀ ń ṣe kíní yẹn, mo kàn jókòó jọ̀ kan pé ah, àdúrà ò ní gba bọ̀bọ̀ yìí, òun ń ṣe 419 lélẹ́yìí. Ó dẹ̀ gbàdúrà pé nǹkan tó máa fi rí wọ́n máa bail ẹ̀ ní police station, Ọlọ́run máa jẹ́ kó rí i. So I have to decide and say no. Ẹ̀gbọ́n mi kàn sọ̀rọ̀ ọjọ́ kan pé tó bá mú ẹ, òun á sọ fáwọn chairman yín ẹ, òun á sọ fáwọn chairman yín kọ́ má ṣe kí ni, kọ́ má release ẹ, wàá kọ́kọ́ sunu sẹ́ yẹn. So what do I got to do? I have to just like no, and I stop it. So most of the time you have to have financial stability.
O gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́, o gbọ́dọ̀ ní owó. Tó o bá ní iṣẹ́, you are a liability. Àwọn mọ́mí wa ló wọ́n máa ní ìyá àwọn family ìyàwó ló ń ṣe kíni, ló ń ṣe wedding fọmọ ọmọ. Mo lọ́nkù kan, the first tó máa bẹ̀ lọ́wọ́ ẹ ni pé lọ mú account number wá, lọ mú balance tó wà ní account ẹ wá tó bá fẹ́ ṣe marriage. Ló tó máa kọ́kọ́ béèrè nìyẹn o. Kò lóun ò ṣe marriage fún ẹ o, but lọ mú balance account ẹ wá. To good be to God, àti mo ṣe marriage, gbogbo owó tí mo pa tí wọ́n fún mi, at least òun ni mo fi ra a lot of things tí mo rà later. Kò ṣe pé mi ò ra o, mi ò jẹ́ anybody ń gbèsè, nítorí pé financial preparation mi, January ni mo ti bẹ̀rẹ̀ sí prepare wedding tí mo fẹ́ ṣe ní November. Ẹ̀ ń wò pé wọ́n ìjọba máa pé àwọn dẹ̀ kọ́ bọ́ọ̀sì. Mo níbi kan ní ilé mi, three four bedroom nílé mi ní Ṣàgámù, màá gbé sí i. Kí ni ẹ̀dẹ̀ tí mo mú lára dì sí site mi tí mo ń ṣe àwọn nǹkan kan tí mo fẹ́ lò pé ó ti wà ńlẹ̀. Mi ò tí ì ṣe foundation nígbà tí mo ti ra àwọn nǹkan kan sínú yàrá. Ẹ́, that's the simple thing. Ṣẹ́rí, if you are not a rich man, learn how to plan. You want to do marriage, o ò ní iṣẹ́, ò lábọ̀, o ló fẹ́ ṣe marriage. Ọlọ́run á gbọ́, Ọlọ́run ló wọ ọmọ wèrè ayé ìgbà kan ni o. You have to be financially okay. Kò ń ṣe kó o ní million, but the simple one you have. Ọmọ yẹn lọ sí school, tí daddy ẹ̀ bá dé, jókòó kí báyẹn dé, àwọn afẹ́ni owó jẹ́ afẹ́ni. Ẹ wá ní kí ìjà máa ṣẹlẹ̀ marriage, ìjà máa ṣẹlẹ̀ o, ìjà á ṣẹlẹ̀ o. So please, it's also important for us to understand financial preparation. Yes, conflict resolution and problem solving, intimacy and sexuality. I will speak on this intimacy and sexuality. I'm just trying to be mò ń mú lérè fèrè because I've told us tí a bá fẹ́ wọnú program yìí, a lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 o. So intimacy and sexuality, one of the problem, I'm not, ẹ má yẹ kí n pè ní problem. Ìlànà tí Ọlọ́run là sílẹ̀ fún wa ni wípé kí obìnrin àti ọkùnrin kan má ní ìbáṣepọ̀ àfi tí wọ́n bá ti ṣe kíni, tí wọ́n bá ti gbé ìyàwó. But èmi ò sọ pé ká ní ìbálòpọ̀, but ẹ jẹ́ ká discuss the sexual life wa. Hello, I have a reason. Mo ti manage case kan rí tó yẹ pé problem ni pé obìnrin ò lè mára dúró, ọkùnrin tó dẹ̀ fẹ́ kẹ̀dẹ̀ rẹ̀ kò ń ṣe onítorí pé pàpàpà ṣó fẹ́ pa mí ni òun ni ìjà ṣẹlẹ̀, arábìnrin lọ yan ẹni tó lè satisfy òun níta. I've managed those cases, and that's why I'm not saying go and have sex, but discuss that sexual aspect of your life together. If you are a female tó yẹ pé ah, tí ìbá ti ṣe lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, tọkọ ẹ̀ dẹ̀ jẹ́ni tó ń travel, you know you are creating problem already. So you need to discuss it. But most of ọ̀pọ̀ ìgbà la máa ń fi ojú kékeré neglect àwọn kìíní báyẹn. But most times, mo tún fẹ́ yà bàrà díẹ̀, a máa ní problem kan lóòótọ́ dára kí ọkọ wa bá wa ní ilé, bọ́ ọ̀pọ̀ ìgbà tá a bá ti ní discussion yìí, tó bá jẹ́ pé ọkùnrin yẹn ló disvirgin obìnrin, issues máa ń wà o. I have a lot of them. Kí ló dẹ̀ máa ń fa issues ní pé discussion yẹn ò wáyé. Mo ti ní ọ̀pọ̀ ìgbà tó yẹ pé ibi tó ti disvirgin ẹ̀ ló ti lóyún, ló ti lọ ṣe marriage and they have not discussed about it. So please, we need to discuss. Let me tell you, kò sọ́kùnrin bí bọ̀ máa sọ fún àtàwọn à ń bí. Ìyàwó lémi ni o lálẹ́ afẹ́gbàgbà ara wa, ó ní daddy wa, ah, ó ti rẹ̀ mí, ẹ̀ẹ́dẹ̀ jọ wọn láéláéláéláé.